Ayé ò gún gẹ́gẹ́ mọ́, ó di réderède, ilé ayé doríkodò bí ìgò omi. Nítorí àtijẹ àtimu, ọmọ ti dọlọ́jà ìrọ̀lẹ́ sílùú tán. Àwọn ìwà kò tọ́, àwọn aṣọ èṣù gbèlèkè ló gbayé kan. Àwọn tí Ọlọ́run dá gẹ́gẹ́ bí akọ, wọ́n sọra wọn di abo nítorí owó. Gbogbo agbègbè àwùjọ àti orí ẹ̀rọ ayélujára kún fáwọn ìwà ìbàjẹ́ gbogbo. Púpọ̀ nínú àwọn òbí ni wọ́n ṣe àtìlẹ́yìn fún ìwà táwọn ọmọ yìí hù. Òbí tó yẹ kó fi ọ̀nà wọn ọmọ, bí ọmọ náà bá dàgbà kó má bàa yapa kúrò nírú ọ̀nà bẹ́ẹ̀ lọ́nà tó jẹ́ ọ̀nà tó tọ́. Òbí gan-an ló tún léwájú ẹni tó tún ń da ọmọ ríboríbo. Àbí kí ni ká ti pe arákùnrin Musa Sulaiman tí ọwọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo tẹ̀ lórí ẹ̀sùn pé ó ń fi ọmọ rẹ̀ ọmọ ọdún 3 tó jẹ́ ọmọ òpóǹló, ọmọ kékeré, fi máa ṣe àwọn ètò kéékèèké lójú òpó ayélujára. Àwọn ohun tí bàbá yìí ń fi ọmọdébìnrin náà ṣe jẹ́ ohun tó wà fún àwọn àgbàlagbà nìkan tí ojú àgbàlagbà lè wò, tá a mọ̀ sí adult content. Níṣe ni Musa Sulaiman sọ ọmọ rẹ̀ di gbélépawó tó ń fi ọmọ náà pawó ní bó ṣe ń lò ó lójú òpó ayélujára láti máa fi ìhòòhò ara ọmọ náà hàn láyé tó jẹ́ wípé ìwà ìfipábánilòpọ̀ ti dohun àmúyangàn láwùjọ. Níṣe ni wọ́n ń kí àwọn ọmọ kéékèèké mọ́lẹ̀, tí wọ́n ń gbaṣọ oge lára wọn, tí wọ́n sì ń bayé àwọn ọmọ náà jẹ́. Bí àwọn èèyàn ṣe ń pariwo ìfipábánilòpọ̀, tí wọ́n sì ń fi ojú àwọn ọ̀daràn yìí léde, tí àwọn àjọ ẹlẹ́yinjú àánú náà ń sapá láti fi òpin síwà ìfipábánilòpọ̀, àṣé àwọn òbí gan ní ipa tán kó nínú ṣíṣe agbátẹrù àti kóríyá fún àwọn tí wọ́n ń hurú ìwà báyìí. Bí kì bá ṣe bẹ́ẹ̀, kí ló mú Musa Sulaiman sọ ọmọ ẹ̀ di olówó nàbì ọmọ ọdún 3 tó ń gbórí ẹ̀rọ ayélujára máa ṣàfihàn ibi ìpamọ́ tó jẹ́ ibi ìkọ̀kọ̀ ara ẹ̀ ní gbangba? Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Chidi Nwabuzor, jẹ́ kó di mímọ̀ pé níṣe ni bàbá ọmọdébìnrin náà, ìyẹn Musa Sulaiman, máa ń fi àwòrán tó ń ṣàfihàn ìhòòhò ọmọdébìnrin ọmọ ọdún 3 yìí sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram, tó sì ń fún ọmọdébìnrin yìí ní àwọn oríṣiríṣi ọ̀nà láti máa gbé ara rẹ̀ jáde lọ́nà tó lè mú kí ara ọkùnrin máa dìde. Bàbá ọmọ yìí gan ló ṣí ojú òpó Instagram fún ọmọdébìnrin yìí tó pè ní @officialsarah_ig lórí Instagram. Bákan náà ló tún máa ń ní kí ọmọ yìí dúró kó gbé ara rẹ̀ jáde, kó ṣe àfihàn ara rẹ̀ ní ọ̀nà tó máa fa ojú àwọn ọkùnrin mọ́ra. Ọmọ náà jẹ́ ọmọ pupa, bó tiẹ̀ jẹ́ wípé ìlànà ojú òpó èyí tá à ń lò, ìyẹn ìkànnì YouTube, kò fààyè gbà wá láti ṣàfihàn ojú ọmọ náà, ṣùgbọ́n ẹ máa láǹfààní láti rí díẹ̀ nínú àrà tí arákùnrin yìí fi ọmọ náà dá nítorí owó. Wọ́n á fipá bá àwọn ọmọdébìnrin yìí lò pọ̀ láwọn ọmọ tó jẹ́ ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, àwọn tó yẹ kó gbógo ìdílé ga, ṣùgbọ́n wọ́n á ti mú ìràwọ̀ àwọn ọmọ yìí àti ohun rere tó ní lọ́kàn, wọ́n á ti jẹ́ kó polúkúmuṣu látàrí àwọn nǹkan tí wọ́n ṣe fáwọn ọmọ yìí. Ohun tó jẹ́ kó jẹ́ pé òbí ló máa dìde jà fẹ́tọ̀ọ́ àwọn ọmọdé láwùjọ, òbí gan ló wá ń léwájú ẹni tí ó ń tẹ ẹ̀tọ́ àwọn ọmọdé wọ̀nyí lójú mọ́lẹ̀. Òbí ni olùkọ́ àkọ́kọ́ tọ́mọ mọ̀. Bí òbí bá sì ṣe kọ́mọ, ibẹ̀ gan àti ipa tí òbí bá fi lélẹ̀ lọmọ máa tọ̀. Ó ṣeni láàánú wípé arákùnrin Musa Sulaiman fi ẹsẹ̀ Sarah tó jẹ́ ọmọ ọdún 3 yìí lé ọ̀nà tí kò tọ́. Púpọ̀ àwọn fọ́nrán àti àwòrán ìhòòhò ọmọdébìnrin yìí ló ti kálékáko lójú òpó ayélujára, tí èyí sì jẹ́ ohun tó ń kan ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun lóminú wípé ọjọ́ wo gan wá ní àwùjọ wa di eléyìí tó di wípé gbogbo àwọn ibi tó jẹ́ ibi ìkọ̀kọ̀ lára obìnrin, gbogbo ohun tó yẹ kí wọ́n máa gbé pamọ́ ni wọ́n ti ń gbé síta nítorí àtijẹ àtimu, nítorí owó. Èyí gan ló ṣokùnfà bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe rọ́wọ́ tó bàbá ọmọdébìnrin yìí, ìyẹn Musa Sulaiman, lẹ́yìn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti sọ kòbákùngbé ọ̀kọ̀ ọ̀rọ̀ ṣọwọ́ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ṣé ẹ gbàgbé, lára àwọn ìwà kò tọ́ tí ó kún ojú òpó ayélujára ni àwọn tí wọ́n ń fira wọn ṣe bí abo tí wọ́n jẹ́ ẹ̀yà akọ ni wọ́n. Eléyìí jẹ́ ohun tó tàbùkù bá ìwà ọmọlúàbí Tí ilẹ̀ Yorùbá ò sì ṣe àgbélárugẹ fúnrú ìwà báyìí. Ọkàn ọ̀pọ̀ abiyamọ tòótọ́ àti ọmọlúàbí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun wà nínú ìbẹ̀rùbojo pé ó ṣeé ṣe kí arákùnrin yìí ti máa lo ọmọ náà fún òwò nàbì, kí àwọn géńdé ọkùnrin ti máa bá a ní àjọṣepọ̀ nítorí owó. Ìwádìí lórí ojú òpó Instagram ọmọdébìnrin náà kó tóó di wípé wọ́n pa á rẹ́, wọ́n wọ́gi lé e lójú òpó Instagram, ṣe àfihàn àwọn àwòrán àti fọ́nrán ọmọdébìnrin yìí tó ń ṣàgbélárugẹ àwọn ìmúra èṣù-bèlèké. Ó wọ àwọn aṣọ oníhòòhò tó tiẹ̀ jẹ́ pé púpọ̀ nínú ìmúra ọmọ yìí ni ó máa ń yà lọ́pọ̀ ìgbà pẹ̀lú àwọ̀tẹ́lẹ̀ nìkan tí kìí sì sábà wọ ẹ̀wù. Àwọn àwòrán yìí ń ṣàfihàn tó sì ń ṣe àgbélárugẹ ìwà rírìn níhòòhò, pípàtẹ ẹ̀yà ara tó jẹ́ àwọn ibi ìpamọ́ síta bí ẹní fẹ́ fa ojú ọkùnrin mọ́ra. Lára àwọn fọ́nrán náà nípa ètò tọ́mọ náà ń ṣe ní lílo àwọn ilé ijó, ìyẹn night clubs, tó jẹ́ àwọn ibi tó wà fún àwọn àgbàlagbà nìkan láti máa fi ṣe àwọn ètò lójúnà àti lè rówó. Àti bí kọ́mọ náà ya fọ́tò pẹ̀lú pátá lásán, pàápàá àwọn pátá tó jẹ́ wípé iwájú ibi ìhòòhò ara obìnrin nìkan ló bò tí gbogbo àwọn èyí sì wà ní gbangba yàwù. Léyìí tó lè mú kí ara ọkùnrin kó dìde, kí nǹkan lọ́mọkùnrin pàápàá gbérí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé ohun tí bàbá ọmọdébìnrin yìí ti fi ọmọdébìnrin Sarah dá lára nítorí owó? Ó ti gbàgbé pé ilé tá a bá fi tọ́mọ, èrè ló máa wó, àti wípé ọmọ ẹni lọ̀la ẹni. Bàbá ọmọdébìnrin yìí tún jẹ́ kó di mímọ̀ lójú òpó Instagram ọmọdébìnrin yìí pé òṣèrébìnrin kan tí kìí ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó máa ń ṣe àwọn eré ìbálòpọ̀, ìyẹn adult movies. Orúkọ òṣèrébìnrin náà ni Seo Pyung-yi, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ms Puyi, ni ọmọ náà ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ọ̀kan lára àwọn àwòrán àti fọ́nrán ọmọdébìnrin yìí tí bàbá rẹ̀ fi sójú òpó Instagram lọ́gbọ̀njọ́ oṣù kejìlá ọdún 2023 ni ó ṣàfihàn ọmọ náà tó wọ àwọ̀tẹ́lẹ̀ pátá nìkan pẹ̀lú àwọn géńdé ọkùnrin méjì lọ́wọ́ ọ̀tún àti lọ́wọ́ òsì tí ọmọ náà sì wà láàárín. Ohun tó sì kọ sí abẹ́ rẹ̀ ni pé bí èèyàn bá ń jáde pẹ̀lú ọkùnrin, ọmọdé máa ń wà nílé ni. Èyí ń túmọ̀ sí wípé ọmọ náà ń jáde pẹ̀lú àwọn ọkùnrin yìí. Ṣé ẹ̀ ń rojú ayé? Ṣé abiyamọ leléyìí àbí àgbà? Ohun tó bí púpọ̀ àwọn èèyàn tó wà lójú òpó ayélujára nínú ni pé níbo ni ìyá ọmọ yìí wà tí bàbá yìí fi ń fi ọmọ yìí dárú àrà báyìí? Àti wípé bàbá tó da ẹ̀jẹ̀ lọ́mọ lórí ló ń firú ọmọ kékeré báyìí ṣerú nǹkan báyìí nítorí owó. Nínú ọ̀rọ̀ bàbá ọmọdébìnrin yìí nígbà tó ń ṣàlàyé lórí ohun tó sún un máa hu irú ìwà báyìí, ó ṣàlàyé pé nítorí pé àwọn èèyàn kọ̀ láti máa wo ètò adẹ́rìn-ín-pani tí ó máa ń ṣe lójú òpó ayélujára lòun ṣe kúkú bẹ̀rẹ̀ sí í lo ètò yìí tóun fi ń lo ọmọdébìnrin yìí láti máa fi ṣe àwọn ètò kéékèèké léyìí tó máa fa àwọn èèyàn lójúmọ́ra wá sí ojú òpó ìkànnì yìí, tẹ́lẹ̀ yìí á sì máa mú owó wálé pẹ̀lú èròǹgbà láti túbọ̀ fi ṣe àgbélárugẹ àti ìdàgbàsókè bá iṣẹ́ modeling tí ọmọdébìnrin yìí yàn láàyò láti ọjọ́ ayé ẹ̀. Àti wípé nǹkan kò lọ dáadáa fún mọ̀lẹ́bí rẹ̀ lòun ṣe ń lo ọmọ yìí fáwọn ètò náà lójú òpó ayélujára tí àwọn èèyàn sì ń tẹ̀lé, wọ́n ń fìfẹ́ hàn sí ètò yìí, wọ́n tún ń fowó sí i. Kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Fúnṣọ́ Adégbòye, ti rọ́wọ́ tó àwọn 12 tí wọ́n jọ sowọ́pọ̀ ń ṣiṣẹ́ ibi yìí, iṣẹ́ ìwádìí sì ti bẹ̀rẹ̀. Ọ̀gá àgbà ọlọ́pàá náà sọ wípé gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ yìí pé wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń ṣe ojú òpó tí wọ́n sì ń lo ọmọ náà fún òwò nàbì ní nǹkan tó fẹ́ẹ́ farajọ́ ní gbogbo wọn pátá ni yóò fojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá ti parí. Ó wáá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun wípé kí wọ́n fọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ yìí, wípé ìdájọ́ òdodo máa fojú hàn. Kí lójú ìwòye yín sórí irú ìròyìn báyìí wípé bàbá tó da ẹ̀jẹ̀ lọ́mọ lórí ó ń fi ọmọ dárú àrà báyìí? Tó bá jẹ́ ẹ̀yin ni, kí lẹ máa ṣe? Kí lójú ìwòye yín?
MDT Clearing Freight and Logistics.
Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.